Kàkájà ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkàkájà ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Only the strongest èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi pèsè ajé ló sọmọ́nù ní jọ́ǹgù wo ibi tẹ́lẹ̀kùn gbé sọkún tí lára gbèsè jẹ́ ní jọ́ǹgù wo kàkíyé mákíyé èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi kèyé kèyé ẹ máa. Ìdọ̀tí lówó, ìgbẹ́ lówó, àwa ń ṣiṣẹ́ ajé ní jọ́ǹgù wa, ẹ má fojú di wa, ẹni bá fojú di wa o, ẹ̀bọ̀ra bọ̀ láṣọ. Ìdọ̀tí lówó, ìgbẹ́ lówó, àwa ń ṣiṣẹ́ ajé. Èèmọ̀, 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 èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, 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 èèmọ̀.
Ó yẹ kó mọ̀ pé òní bí tó lè sá lọ. Now up, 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 up.
Hello ọ̀rẹ́, wo nípa anything tó bá ti ní í ṣe pẹ̀lú Kúbà àbí kí ló pè é, má pè mí lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Kò sí nǹkan tó fẹ́ Fèmí ṣe. Ṣé mi jẹ́ ọmọ àṣẹ ẹni? Bọ́bọ́ gbàgbé òṣì jàre, kẹ́ Fèmí lẹ̀. Kúbà kọ̀ Kúbà ní ṣé mi wá wà nú àwọn tó máa
Méjì kò gbọ́dọ̀ rí ìmọ̀ rẹ̀ o.
Má pè padà, má pè padà, má pè padà. Hold on.
Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, èèmọ̀ rẹ̀ o. Ojú ọmọ ìyá méjì ò gbọ́dọ̀ rí ìmọ̀. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀. Ojú ọmọ ìyá méjì ò gbọ́dọ̀ rí ìmọ̀. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀ o.
Stargate! Stargate!
Wetin happen now, eh? Na who sabi the star girl, wetin happen?
Stargate, àwọn NEPA wèrè yẹn ni o, wọ́n tún ti dẹ́ fẹ́ jáná wa o.
Níbo?
Ọlọ́run ti fẹ́ jáná wa báyìí.
Ẹ gbà mí kẹ̀, àbúrò burúkú nìyá wọn ni. Ọmọ wa sanwó bí ẹlẹ́dẹ̀ ó yà ń bẹ̀.
Ẹ wo madam, ẹ ò ní ṣe excuse. Bóyá kẹ́ sanwó NEPA, torí tẹ́ bá sanwó NEPA, wọ́n máa gé iná yín.
Ìjọ ìbá owó tó wà lọ́wọ́ wa lélẹ̀, kò dẹ̀ ságbàlagbà kankan lé ṣé bí àti inú òkùnkùn lé ní.
Ẹ wo, kò lè work. Madam, owó tẹ́ mú dání yẹn kò lè ká, ó máa jáná. Bóyá kò gòkè kó jáná yẹn. A ní kò gòkè kó jáná, owó tó mú dání yóò ká.
Ládùúgbò mi. Ayé star girl, wò wọ́n mọ̀ yẹn ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó tiẹ̀ dábí star girl ń ṣe dé. Àdàkọ sọ fún wọn sì kan bá ń sanwó. Tí bá gòkè mi máa jẹ́ náà.
Wọ́n ò bí ẹ dá, wọ́n ò bí kúrò fẹ́ tẹ̀ àbúrò burúkú yẹn ni, wọ́n fẹ́ jáná.
Madam, iṣẹ́ tí ìjọba rán wa làwa ń ṣe.
Àbúrò burúkú níjọba ni, èmi kí ẹ sọ pé.
Ga ọ, ilé ayé ìṣá táyé bá ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ lónìí nítorí pé wọ́n ń rí ẹni tí wọn ò bá rí ẹ mọ́ lọ́la, ẹlòmíì ni wọ́n á tún máa pọ́nlé. Kọ́lọ́run jẹ́ kí olúkálùkù wa lo ìgbà wa dáadáa ká lè rí nǹkan rí fi pìtàn. Àwọn pípọ̀ ló tún pè mí.
Mo dẹ̀ ti sọ fún wọn wípé màá rí wọn lọ́sẹ̀ tó ń bọ̀ náà. Màá rí wọn next week. Pátápátá ọ̀la.
Ní jọ́ngù wa, ẹ má fojú di wá, ẹni bá fojú di wá o.
Hello? Stella gún ogun NEPA. Police station wo lẹ wà yìí? Abadi. Abadi. Oh my jeez. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá bá yín bẹ̀ láìpẹ́ yìí sí.
Ẹni fojú di wá,
Hello? Hello?
ẹni fojú àná
Kí ló ṣe bí àtọmọ Stella yìí náà? Ṣé yóò kí n lábúrò ni mo lábúrò ni? Obìnrin bìnrin ó tún gún NEPA.
ojú
Bí ìjìnà sábàdì.
Irú ẹkùn lé, àwa lọmọ ajáde ńlé, màmá tán lé sẹ́ stagẹ̀. Kàkà kájá ṣàkàpọ̀ ẹkùn, wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájá ṣàkàpọ̀ ẹkùn, wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ̀gbọ́n náà, ṣé kú bá rò péré ni mò ń ṣe ni? Ó ní mi ò sì gbà mọ́. Ó ní dandan ni kémi sì gbà. Á ní mi ò sì gbà mọ́ sẹ́ẹ̀. Wọ́n Kúbà, at this point I'm done. Tí màá sọ pé mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ni ẹ̀ mọ́ ò lè sọ̀rọ̀. Ìtàkùn tó bá sọ pé kéré má gòkè, òun àti èmi lọ́jọ́ ń lọ. Mi ò ṣe mọ́ mẹ́, mi ò ṣe mọ́ ni mo sọ yìí, àní mi ò sì gbà mọ́. Ah.
Ní jọ́ngù wo kàkíyé mákíyèrò tírò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi.
Stella. Stella. Mo mọ̀ pé tí ẹ ò di tọpọlọ ẹ bá tiẹ̀ ti lọ. Mo mọ̀ kó gbọ́ iye ìgbà tí mo pè ẹ́. Tí wọ́n bá ń pèèyàn ní onífunra dáradára, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́ ni. Káwọn èèyàn má bàa máa fi ṣe yẹ̀yẹ́ àbí káyé ẹ̀ má bàa bàjẹ́ sí. Kí ni túmọ̀ gbélé tó ń ṣe? Sọ fún mi, kí ni túmọ̀ eléyìí tó ń ṣe yìí?
Ẹ wo, brother, ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ torí mo ti mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ.
O mọ nǹkan tí mo fẹ́ sọ. O mọ nǹkan tí mo fẹ́ sọ. Torí nǹkan tí mo fẹ́ sọ ni wípé ajá tó máa sọnù ni ẹ́ tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tó bá dẹ̀ continue pẹ̀lú bó ṣe ṣe yìí, máa jáwọ́ lọ́rùn ẹ̀ ni. What's all this? Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, òun jà káàkiri àdúgbò láì kí ṣọkùnrin, òun gúngò, òun gọ́bẹ fún tani láì ṣe ọkùnrin. Èmi tí mo jọkùnrin gan mi ò sún sẹ́ẹ̀ rí. Olóṣù sẹ́ẹ̀ kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Kí ló fẹ́ gé níbẹ̀? Wàá máa lọ ládùúgbò, wàá bẹ̀rẹ̀ sí ní pè ẹ́ star girl, star girl, star girl. Wàá wá kó sí bàtà tó fẹ́ ga tó mi. Wàá wá ró sínú ẹ̀ṣọ́ ṣọ́. Àwọn tó gùn jù mí lọ, wọ́n máa pè é ní star girl, inú ẹ̀ máa dùn jọ. Star tó wà nínú orúkọ ẹ̀dà, girl tó wà ń bẹ̀ gàndà. Ìwọ tó máa pè ní, tó yẹ kó máa pè ní star pikin, star baby, ìkókó. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàkó òṣì káàkiri. Àwọn tí wọ́n star, tí wọ́n porúkọ wọn tó ń pè ní star boy, ṣé bọ́n ṣe ń lo life wọn ló ṣe ń lo yìí? Tó bára dáradára káàkiri tó sọ pé ìṣayọ̀. Listen, nǹkan máa ń stop tó bá yá. Nǹkan máa ń dé full stop tó bá yá. O ti ń bá lọ sí full stop. Tó bá dẹ̀ ti débẹ̀, I will send you out of this house.
Ah ah.
Yes!
Ẹ wo ẹ̀gbọ́n, you don do. Ah, ẹ kàn sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀, you don do. Ẹ má bínú, mo sọ fún pé mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. You forget about am, abeg, you don do. Brother, don do.
Èmi ni no go happen again. Èmi ni I don hear you. Ṣé ọmọ tó máa gbọ́rọ̀, tó máa jẹ́ nǹkan gidi lẹ́yìn wa ọ̀la ni màmá bá sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ tó yẹn ló máa sọ fún mi pé e don do. E don do, I don hear. Star girl.
Ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo tó fẹ́ sọ báyìí. Ẹ má bínú, kò ní ṣẹlẹ̀ mọ́, mo máa change. Ẹ dẹ̀ ranjú, sorry, mo ní mo máa change, ẹ̀gbọ́n, I go change, everything go settle very soon, gbogbo ẹ̀ máa calm.
Sọdílẹ̀ bó ṣe fẹ́ sọ, mo dẹ̀ ránjú mọ́ ẹ.
Àbí kó kúkú sọ tán pé mo dẹ̀ ń fẹjú.
Èèmọ̀ èèmọ̀ rẹ̀ o.
Only the stronger shall what?
Only the stronger shall live.
And in the jungle.
Nobody party for jungle.
O gbọ́dọ̀ jẹ́ kórí ẹ̀ máa ṣe.
O gbọ́dọ̀ jẹ́ kórí ẹ̀ máa yọ̀nà.
Iṣẹ́ ajé ló sọmọ́nù ní jọ́ngù o. Ibi tẹ́lẹ̀kùn gbé sọkún tí lára gbèsè jẹ́ ní jọ́ngù o. Kàkíyé mákíyèrò tírò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi.
We are all what?
12, 13.
And in the jungle.
No party party for jungle. O gbọ́dọ̀ jẹ́ kórí ẹ̀ máa yọ̀nà.
What?
12, 13.
We are all what?
12, 13.
12, 13 ní gbogbo wa. Mo. What's up?
Wo, mi ò bá ti gbogbo yín wá o. Sẹ́yìn gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí, mi ò bá ti yín wá rárá. Kúbàdà.
Kó bá ò sí lára. Kó bá wà sí jungle lónìí, kí ló ṣẹlẹ̀?
Ìtumọ̀. Àlàyé gbé Kúbà jáde fẹ́mi jáde kó pé jáde. Èmi gbọ́dọ̀ rí, mo máa rí Kúbà níṣẹ́, mo fẹ́ rí Kúbà. I need freedom. Mo máa rí Kúbà lẹ́nìí ni.
Wàá mú farabalẹ̀ náà ti sọ fún ẹ, Kúbà ò sí ara tí Kúbà bá ti dé, captain máa pè é tó ti yẹ.
Àlàyé, shut up jọ. Fuck you, fuck captain, fuck your call. To hell with your call. Ta ló bẹ̀rẹ̀ call lọ́wọ́ ẹ? Ẹ wá. Ẹ jọ torí ọlọ́ ẹ sọ pé Kúbà ò sí ilé. Èmi ní message fún Kúbà, tó bá dé bá mi deliver message mi. Kí adití bá lè gbọ́rọ̀ lèwọ́n ṣe ń sọ lójú àwọn ọmọ ẹ̀. Wọ́n ẹ bá mi sọ fún Kúbà wípé sẹ́ẹ̀ kàkà kíkì ni òun ṣàkẹ́kọ̀ọ́ ẹkùn, oníkàlùkù àyà ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kó máa yé Kúbà pé kò ṣeré. Ṣọ́ mi yé yín? Ẹ bá mi sọ fún pé má fi ọkọ mi dáná, ọjọ́ kan báyìí lèèyàn ń kọ̀. Ṣọ́ mi yé yín? Ẹ sọ fún Kúbà pé I fucking need freedom. Ìwọ sọ̀rọ̀ ẹni mẹ́sẹ̀jì àpá mi jìnnì báyìí fún.
Ẹ mọ̀.
Yẹ ó fi ẹ pàrọ̀ kò fún. Ṣé nǹkan wa lè mọ̀ pé kò ṣeré? Yàrá ìyá ẹni bọ̀ àti má má má. Ok.
Wèrè lọmọ mú ìṣá.
Ẹ ní láti stress ara yín rárá, ẹ má stress ara yín. Mo ti gbàgbé ni pé ibi táwa bá ti fọ́ gbà á máa yin gbogbogbò síbẹ̀ ni.
Àti a máa rin pàpàpàpà, a máa dábìrì, a máa pààyàn.
Tó ń ṣerú ibi tá a bá dé láti máa gbọ́rò bọ́n tá a máa shock. But yeah. Alright guys, ẹ jẹ́ ká padà sórí nǹkan táwa ń bá lọ jàre. Because OT yẹn gangan ló ṣe kókó. Tó bá jẹ́ mafian, tó bá ní OT, ò lè last. Tí mo ṣe ń sọ, ẹ jẹ́ kí orí yín máa yọ̀nà all the time. Orí ẹ gbọ́dọ̀ máa spark.
Ní jọ́ngù wo kàkíyé mákíyèrò tírò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún.
So èyí bọ̀bọ̀ tó fẹ́ jọba yìí, mo fẹ́ ká ètò ṣe yẹn. Ìtorí wọ́n ti sanwó ẹ̀. Ṣọwárí ti governor candidate yẹn kò ní jẹ́sìn, ìtorí àwọn tó fẹ́ sanwó yẹn, owó ẹ̀ pọ̀ gan. Ibẹ̀ lèmi àti ẹ̀ dẹ̀ ti máa rówó. So wọn ì tí contact me. So bí o ṣe máa jẹ́ kí gbogbo kinní ní pace, ọwọ́ ẹ̀ ló kù sí.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹran tí wọn ò fi fóògùn, ògùn pa jẹ. Ápìlì ń tà sí ìta ní ògùn gbà àfún ẹ jẹ. Iṣẹ́ kékeré nìyẹn náà. Mo ó kàn jẹ́ wípé mo máa need another money.
Ẹ wọn ní fẹ́ lómi ṣe mí. Èmi lè lè any other mo is a counterfeit.
Kúbà, ó kàn ṣe pé ẹ ti fẹ́ràn ṣọ́ọ̀lì sọ.
Máa wo tiẹ̀ mọ́ ò ní. Ó lè ṣe bó bá ṣe wọ́n mọ́lé ni. Kò yẹ. Mo sórí eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun náà ló máa fi ń gé jẹ o. Sórí àrà tán ni ó wá dá ní jungle láìpẹ́, tó bá tún bá mi dán irú ẹ̀ wò láṣà, wàá hate mi gan.
Kúbà, màmá, mo ti bá yín sọ o, mo ti bẹ̀ yín.
Mo ti pè yín ní tùbínùbí. Mo sọ fún mi pé mo fẹ́ freedom mi. Ẹ sọ fún mi pé àmọ́ ìwọ ṣe operation eléyìí tán, tó bá ṣe operation eléyìí tó bá successful, mo máa fún ẹ ní freedom. Mo dẹ̀ ṣe operation yẹn, ó dẹ̀ successful àti ó wà over successful.
Mo, shut your mouth. I own you and you go nowhere. Kò yẹ. Èmi mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé màá fún ẹ ní freedom. Èmi ní eégún mi fẹ́ jó. Tí bá tún ní kò jó mọ́, kò sí bàbá ńlá ẹni tó lè mú mi sí.
Ah, kó bá gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, wọ́n máa jẹ́ kọ́kọ́ náà káàdù sí ẹlẹ́sẹ̀. Ah, you don't own me, like you don't freaking own my life. Ọlọ́run nìkan ló lẹ̀mí mi. Kúbà, you go collect my freedom.
Mo, shut up and get out now.
I need I go I go collect my freedom.
Get out.
Kàkà kájá ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Irú èyí báyìí, ó rò pé ó yẹ kó act fast.
Ó lè ṣe bí fóònù.
Ó kéré sí wọn náà.
Ojú ẹni máa là á rí tó, ojú ẹni máa là á rí tó. Ah, captain, bàbá, captain bá mi lálejò. Ah, ayé mi tèmi bá mi. Kí ni mo ṣe bàbá? Kí ni mo ṣe? Kí ni mo ṣe bàbá? Kí ni mo ṣe?
Move.
Now. Ah, move. Ah, kí ni mo ṣe? Bàbá, go. Ah.
Come down now.
Captain, mo mọ kókó pa ẹ̀. Ah, lóòótọ́ èmi ni mo introduce bọ̀bọ̀ yìí sí Cuba. Àmọ́ mi sọ pé kó ṣe bóyá ṣe yìí.
Ṣẹ̀yẹ́ ṣe mọ reason tá a ṣe wà mí.
Ẹ kí ló ṣe? Kí ló ní pé kí ló ṣe?
Nǹkan tí Kúbà ní kí wá jẹ́ kó mọ̀ lélẹ̀. Bọ̀bọ́ yìí fọ́nbù ní sọ́mọ kó gbé ọjà Kúbà sá lọ. Bọ̀bọ́ yìí Kúbà gbé ọjà fún, ó dẹ̀ gbé ọjà Kúbà sá lọ. Kúbà wá ní kó tẹ̀lé mi wá bí kó lè understand ẹni tó bá gbé ọjà Kúbà sá lọ nǹkan tó ju wọn máa ń rí. Ìwọ kò lẹ́kọ̀ọ́ máa wò wá lọ máa béèrè àníyàn yẹn.
Kí lẹ fẹ́ ṣe fún ọ?
Ṣé wọn pọ̀ jù ní ṣé bá jọ débi ni ajọ́ máa kúrò níbí ni. Mo ń gbọ́ ẹ jàre sọ ibo lọjà wá wà, ìwọ kọ́ ló gbé lọ, ta ló gbé lọ jàre?
Ah, captain, lóòótọ́ lóòótọ́, èmi ni mò ń bọ̀bọ̀ yẹn mọ̀ Kúbà. Mo dẹ̀ ní kọ́ mọ́ra àwọn kọjọ máa ṣòwò ní. Àmọ́ ìmọ̀ kó máa gbé sá lọ. Ṣẹ̀rí ẹ má pa mí ẹjọ́ nítorí Ọlọ́run, èmi nìkan níjà mi.
Gbẹ́rẹ́ dákẹ́jọ́, who dey talk wey dey talk, you dey craze.
Ara sì ń yá ni. Òun ò mọ̀ pé tọmọ èèyàn bá yìn ọmọ èèyàn náà ló máa bá, tó bá bá ń sin ọmọ àmọ́ sára. Oníwọ̀ kọ́ ló gbọ́jà Kúbà sá lọ, kí ni reason tó ṣe kúrò lẹ́kọ̀ọ́ tó lọ sí Benue?
Ah, traffic pọ̀ lẹ́kọ̀ọ́.
So Ìkòròdú nìkan lèkó tó wà ní Èkó, kò síbòmí tó tún lè gbé. You're a game player, you guys. Ẹ má dọ̀lẹ̀ náà, ẹ má waste time, má ṣe níbi tá à ń lọ.
Kí ló fẹ́ ṣe?
Kí ló ń ṣe tó ṣe wá ṣe? Máa ló ń ṣe ẹ.
Èèmọ̀.
Kí ló ń ṣe? Ó yẹ fi náà sí.
Èèmọ̀.
Síbákùnrin ni ẹgbẹ́ tó bẹ̀rù bá.
Èèmọ̀. Èèmọ̀.
Táwa sùn èèyàn mẹ́rin lójú ẹ̀ ń gbọ́ kí ló máa ṣe.
Èèmọ̀.
Káì jàre káì, don't play waste
Èèmọ̀. Èèmọ̀.
Sànbẹ̀sùn fàpòrọ̀rí ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́ bá a ti rìn láàkó ni tí wọ́n ò bá fojú jọ oníjọ̀gbọ̀n lójú bàbá yẹn kò ní máa fi gbẹ́rẹ́ òkìgbẹ́ àbí oògùn àṣegbé lò ẹ́. Ṣé o mọ̀ pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ ni? Ẹ́ gbogbo èèyàn máa ń fi ìwà jọ àwọn aṣíwájú ẹ̀ náà mọ̀ wọ́ òfin kankan jẹ̀gbọ́n ẹ̀.
Ìwọ ẹ̀ ohun mi ni. Yeah. Báwo lè máa ní pé kí n tutù bẹ́ẹ̀ yẹn? Ọ̀ọ̀, ṣé ìwọ ò mọ̀ pé tó bá tutù, àwọn ọmọ aráyé máa mú ẹ lómùgọ̀ ni? Dẹ̀wá rántí pé èmi àti ẹ̀gbọ́n mi nìkan nìyá wá bí. O káwa méjèèjì wá jọ tutù bákan náà. Ìyẹn ò lè work, kò lè possible. Yes, because tí ọ̀kan bá ṣe bí àgùntàn, ó dandan kí ọ̀kan ṣe bí ewúrẹ́ náà.
Stella, obìnrin ni ẹ́, ó sì máa bímọ. How are you gonna train your kids?
Baby, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí now? Mo ti sọ fún ẹ pé mo máa change. Ìwọ náà ló dẹ̀ lè help mi láti tètè change. After all, kò kí n ṣe pé ọjọ́ kan ni ìwà ìwọ́nú ara mi now. Ọjọ́ kan náà kan dẹ̀ ló máa kúrò. Báwo ló yẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn máa sọ̀rọ̀ fún mi now?
Má bínú, mo ti gbọ́. Jẹ́ n dé convenience, I'll be back.
Ọ̀rẹ́ má pẹ́.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lè smoke níbẹ̀. Ẹ ṣáà rí pé wọ́n kọ no smoking síbẹ̀, and besides, VVIP lẹ wà yìí.
Ẹ gbà mí, ṣó yá wèrè ni? No, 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 ṣó sínwín ni? Pé mo fa sìgá kí n hẹ́, kí ló fi kàn ẹ́ bẹ̀?
Mo ya wèrè bíi ti báwo? If you are in your right senses, ma. Initiative yìí ò sọ fún yín pé ẹ lè smoke níbí bá.
Èmi ló ń yẹ̀yẹ́ bẹ́ẹ̀ yẹn. Ilé máa fi rí nígbà kó lórí burúkú.
Kí lẹ lè ṣe?
O tí mo ṣo lórí máa bọ́gàn lórí àná ṣó wọ wèrè ni.
Kí lè? Kí ló ń tọ́ra sí?
Baby, wèrè ni girl yìí náà.
Are you out of your mind? This is the height of it.
Baby, bo ló wá ń lọ báyìí? Baby. Baby. But baby, why? Tell me, what have I done wrong? For the past 45 minutes, mo ti ń bá ẹ sọ̀rọ̀ nínú mọ́tò. Ó ò dá mi lóhùn tá a fi délé. Tell me, what's going on?
Stella.
Yes, baby.
Má jẹ́ n tán. From the very first day tí mọ̀mísí mi ti fi ojú kan ẹni wọ́n ti hate ẹ. Yeah, wọn like ẹ rárá. Mo ṣe ń ja ìjà yẹn lẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ èmi ni mo fẹ́ fẹ́ o, ẹ máa bá mi fẹ́ ni o. Wọ́n ń ja ìjà yẹn gidi ni. Mo ti wá rí i pé kò sí bí mo ṣe lè torí àjà ìjà tí àjà ẹ̀ ò ní máa complain pé kí ló dé tí mò ń jà lẹ́ńkùlé ẹ̀. Ọ̀rẹ́ ti sú mi and I have my dignity to protect. I can't continue with this.
Baby, can you just try and listen to yourself? What have I done wrong láti deserve gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi yìí? Just sọ fún mi, ṣé èmi ló yẹ kó support ni àbí stupid attendant ẹ?
Really?
Yes, because you paid for that place, VIP for that matter. O sanwó fún now, so tí bá smoke bẹ́ẹ̀.
Stella, just shut up! Dákẹ́ ẹnu ẹ̀jọ́. Bí mo ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ òrùka, kí ni problem ẹ náà? Ẹ gbọ́n kan tó ń sọ̀jà àwọn èèyàn máa lẹ́nu, ó kàwé ni. Ẹ VIP la, orí tó kọ síbẹ̀, no smoking, can't you see? Ó kàwé náà, ó dẹ̀ ń sọ̀rọ̀ ṣe yàmàyàmà. Well, there is no point bantering words with you. Mi ìráyè gbogbo ẹjọ́ ìmọ̀, mo rí pé o lágídí, o fẹ́ change. Mo á ń fi Ọlọ́run mo fi ń bẹ̀. Right now, mo máa wọlé lọ. Kí n tó jáde padà, jọ̀wọ́ mo bẹ̀ nítorí Ọlọ́run, bá mi drop gbogbo kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ ẹ̀. Àti main key àti extra keys tó wà lọ́wọ́ ẹ̀, bá mi drop ẹ̀. Ṣó ti gbọ́? So kó lọ wá solution sí gbogbo problem ilé ayé ẹ̀. Tó bá ti solve ẹ̀, maybe then you can come back to me.
Ìyẹn ò tiẹ̀ kì í ṣe issue. Kí ẹ wà nínú bedroom ẹ already. Tell me, ṣo o mean nǹkan tó sọ ìṣá? No, just tell me that you mean it. Eh? Irú problem wo ni mo ní? Why would you talk to me in such manner? Ṣo oh ní bọ́ kò tẹ̀ sí wàhálà, no.
Èèmọ̀, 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 èèmọ̀ rẹ o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ o. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́, ìmọ̀ rè. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́, ìmọ̀ rè o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rè o.
Well done, guys. Everybody yín pátápátá lè ti try. Alùbàtà kì í dárin. But mo fẹ́ kẹ́ understand pé gbogbo exercise tẹ́ ń ṣe yìí fún àǹfààní ara yín náà ni.
Ó ti yé yín, because gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá ló máa wúlò fún yín lọ́jọ́ iwájú. Lẹ́yìn náà dẹ̀ ṣe mọ ibi tá a wà yìí àti bẹ́ẹ̀ ṣe mọ bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé only the strongest shall Shall live.
live.
Ẹ ní láti máa stay strong. Kò yé yín. Èèyàn tó bá mẹ́nẹ sí tí ò ṣẹ̀sí tó bá mu bàáràn kò ní yára o. Ṣó yé yín sìn? Now ẹ jókòó ká fún yín lórientation. Sit down, everybody.
Ẹni fojú di wá, ẹbọra bọ̀ láṣà o. Ẹni fojú àná òkú ẹbọra bọ̀ láṣà. Àwa lọmọ tí ń jáde ńlé màmá tán nílé.
Stella, ṣe bí mo ti sọ fún ẹ. No! Mo sọ fún ẹ, mo ní kó drop owó kọ́kọ́rọ́ mi tó wà lọ́wọ́ ẹ̀. Báwo ló rí ẹ̀kún wọlé?
Àbíòye ọkọ mi, ṣe bí mo ti promise ẹ pé mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó dẹjọ́ má fi mí sílẹ̀. Tó bá fi mí sílẹ̀, níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Jọ, ìwọ nìkan ló lè gbà mí pẹ̀lú àléébù mi. Kò dẹ̀ máa wá wò ó. Ó wù mí kí n change, àmọ́ ẹlẹ́dàá mi ni ò gbà fún mi. Please.
Jọ, irú ẹlẹ́dàá òṣì wo nìyẹn náà? Ẹlẹ́dàá tí ò kí ń dunnú sí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, àfi kó máa fa wàhálà, kó máa dá ọgbọ̀n kan rú káàkiri. Kí ni problem ẹ? Ṣé wọ́n nìkan ni? Ṣó fẹ́ pa mí ni?
No, Abíóyè, ó dẹ̀ jọ, mo ti change. Mo ti change, mi ò kí ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn tó wà ní street mi gan mọ̀ pé mo ti yàtọ̀. Wo tó bá hail mi gan, kàn pè mí ní star girl, mi ò kí ń dá wọn lóhùn. Mi kì í máa ń hail wọn padà o. Mo dẹ̀ jọ́ nítorí Ọlọ́run.
Ó jẹ̀bi, ó bá èrò wọn padà. Wo, tó bá jẹ́ ìjà tèmi àti ẹ̀ ń jà ló máa mú ẹ kó change. Èmi àti ẹ ti jọ bẹ̀rẹ̀ nìyẹn. Àjọ máa jà ti the last tó máa fi change ni. Yes.
Oh, then mo máa ya wèrè nìyẹn because I won't be able to think straight. Mi ò ní concentrate, mi ò ní jẹ́yàn. Please, you know I truly love you. I love you so much. I can't do without you. Please don't fight with me. Joe.
It's okay. Stella.
Yes, baby.
You know I love you too.
I know you love me. But are you sure?
Of course. But do you love me?
Oh, yes, I do. I truly love you 100%.
You do?
Yes.
Then tó bá nífẹ̀ẹ́ mi tòótọ́, kò yẹ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Tí bá ń bá ẹ sọ̀rọ̀, ó yẹ kó máa gbọ́ sí mi lẹ́nu. Má pa mí, wàhálà yẹn ti pọ̀ jù fún mi náà. Mo kàn máa gbìyànjú láti change ẹ náà ni. See, my sweetheart, sórí ìfẹ́ tó ń wò yẹn, kì í bínú, kì í jà, kì í fa wàhálà, kò ń ṣe gbogbo yàmàyàmà tí wọ́n máa ń ṣe yẹn. Wá fi ara balẹ̀ ni. My heart, my body, my soul, everything belongs to you.
I'm sorry.
It's okay, darling. It's okay.
Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Irú ẹkùn ń lé. Àwa lọmọ ajáde ńlé màmá tán lé sẹ́sítàgẹ̀. Ẹni fojú di wá, ẹ bọ̀rọ̀ bọ̀ láṣà o. Ẹni fojú àná o. Jáde ńlé màmá tán nílé. Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Irú ẹkùn ń lé. Àwa lọmọ ajáde ńlé màmá tán lé sẹ́sítàgẹ̀.
Maggie.
Ma.
Kí ló wà nílé tó lè ṣe fàlejò mi?
Ah, I no think say anything dey for house o.
No food for house.
Be like say we get poundo yam.
Poundo yam na water?
No, na food.
You dey craze. Dìde kó lọ ṣoúnjẹ fàlejò mi jọ. Sorry about that.
Bí mo ṣe ń sọ lọ, sórí o ní láti máa caution àwọn guys ẹ yìí o. Rubbish ló ń ṣe eléyìí, kò ń ṣe afẹ́ ayé, rubbish ló ń ṣe. Sórí mi ìfẹ́ mọ bó ṣe mọ̀yàn tó. Gbogbo ìgbà tí o bá ti fi lè ń ṣiṣẹ́ tó ń pa ọlọ́pàá, o ti ń tẹ́bọ̀ nìyẹn.
Pàdé ẹ̀mí ìran wọn ní nǹkan tó ń ṣe yẹn.
Mi ì rán wọn ní nǹkan tó ṣe ó yẹ kó mọ̀ mí náà, mi ì rán wọn. Èmi kò tí ọ.
Respect, boss.
Don't respect me, Captain. Jọ nítorí Ọlọ́run. Kí ni gbogbo òṣìṣẹ́ tẹ́ lọ ṣe fún mi yẹn náà? Ṣé wọ́n sọ pé iṣẹ́ tó bá rán ikọ̀ ní kò máa ń jẹ́ ni? Kí ni problem ẹ? Ó ti wà nínú iṣẹ́ ìtìpẹ́ náà. Ṣé mo ṣe máa sọ fún ẹ pé wà níwájú káwọn boys wà lẹ́yìn ẹ kọ́ lè mọ nǹkan tó ń ṣe? Okay, fine. Mo rán yín lọ gbé ọjà. Ẹ débẹ̀ ọ̀bẹ ẹ bọ́jà lẹ̀. Ọlọ́pàá wá dé. Ẹ mọ nǹkan tí ọlọ́pàá wá dé bẹ̀. Ẹ wá ń pa ọlọ́pàá. Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ o. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe láyé mi, mo máa ń fún ọlọ́pàá ní respect wọn ni. Láti wákàtí lọ, anytime tẹ́ bá lọ ṣiṣẹ́ tẹ́ bá rí ọlọ́pàá, no killing of any policeman, please.
Kuba, I can explain.
Mi ò fẹ́ gbọ́ explanation ẹ. Just let it be. Tèmi ni kò gbọ́.
Respect.
Thank you.
Èèmọ̀, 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 èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, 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 èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀ o. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́. Ìmọ̀ rẹ̀.
And don't forget the rules. You must deliver. Tí a bá wá rí igikígi tí ó fẹ́ dí àgbàrá ẹ̀ lọ́nà, jẹ́ kí irú igi bẹ́ẹ̀ kó bómi lọ.
Yes. Àǹtí irú igi náà ò bá bómi lọ, ó léwu fún mi.
Ṣẹ̀yẹ, ó ṣáà ti gbọ́ nǹkan táwọn ayé sọ. Mọ nǹkan tó ń ṣe o, ìwọ náà mọ̀ pé Kuba ò kì í ṣe rárá. Òun láti deliver ọjà yìí. Mi ì tí ì wẹ̀ rárá láàárọ̀ tí Kuba fi ní mo gbọ́dọ̀ sáré yọjú sí i.
Captain, má sùn lè náà. Ọmọ kókó kì í ṣàkópa fàjẹ́ tí wàá lọ géèmù tí wọ́n.
Kàkà kájá ṣàkápọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájá ṣàkápọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Only the strongest shall Only the strongest shall live. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi pé iṣẹ́ ajé ló sọmọ́nù ní jọ́ngù o níbi tẹ́lẹ̀kùn gbé sọkún sílára gbèsè jẹ́ ní jọ́ngù o kàkíyé mákíyé èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi kèyé kèyé ẹ máa kèyé
Star
Only the strongest. Ìdọ̀tí lówó, ìgbẹ́ lówó, àwa ń ṣiṣẹ́ ajé ní jọ́ngù wa, ẹ má fojú di wa, ẹni bá fojú di wa o.
Good morning.
Good morning. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ló wà ní bùtù ẹ?
Mi gbọ́.
Kí ló wà ní bùtù ẹ?
Kò sí nǹkan kan nínú boot mi, ọlọ́pàá ní ìnà kò make sense bẹ́ẹ̀ kàn ṣe sáré sáré jánà bẹ́ẹ̀ ṣó wà ókè ṣá.
Iṣẹ́ wa ń sọ, o fẹ́ kọ́ wá ṣe wa ń bí.
Mi ò kọ́ yín níṣẹ́ yín, mo kàn ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò make sense bẹ́ẹ̀ ṣe sáré jánà gẹ́gẹ́ bí ọlọ́pàá kó dáná kò sáré bẹ́ jánà bẹ́ẹ̀.
Ẹ aláìsìn o dáhùn àbí àjọ ọlọ́pàá lójú ẹ̀ ó yá bọ́lẹ̀ ọjà tó wà ní mọ́tò yẹn gbé fáwọn ọmọ ọlọ́jà àjẹkọ̀ gbà bọ́lẹ̀. Ṣé ó wá yìí? Àjọ ọlọ́pàá lójú ẹ̀.
Okay, mo understand. Right.
Ooo dáhùn ọmọ aláyé kò sí kan tó kàn án sẹ̀tẹ̀ ọ̀ gbọ́jà yára nípa.
Gbẹnu sọ́hun àbọ̀ dẹ̀ lélẹ́yìí ni àwọn tó já wọn ọ̀gá ẹ̀ lè máa bá sọ̀rọ̀. Àlàyé mi, mo mọ Bravo ní 1990.
Story.
Tó bá mọ Bravo, ṣó mọ Icon ní 1994? Ṣẹ̀yẹ ló dún wájú ẹ̀ tó bá ẹ sọ̀rọ̀ yìí. Kí ni gbogbo eléyìí náà? Ẹ má ṣe eléyìí fún mi. Ta ló set me up nu gbogbo àwọn people yẹn? Ta ni? Ẹ sọ fún mi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ fọjà ilé ilẹ̀, àwa fúnra wa bá ṣe wà ń sìn. Ẹ jẹ́ káwa náà form empire tiwa. Kò yẹ kó jẹ́ pé irú àwọn ọ̀dọ́ báyìí náà máa tì bí ó ṣe make sense now. Kí ni gbogbo eléyìí? Ẹ̀rẹ̀mọ̀kọ́jà tó wà lọ́wọ́ mi, ọjà Kúbà ni. Kò dẹ̀ sẹ́ni máa bá Kúbà dánrú ẹ̀ wò. Láti bí dókè òkun, onítọ̀hún á fẹ́ jẹ̀wẹ́ ni. Ẹ má ṣerú eléyìí fún mi now. Ẹ má yẹ kí gbogbo wa lose life wa. Ẹ má ṣe eléyìí.
Ọ̀gá dé, àwa ti jẹ eléègbé náà o. Àjẹgbé ni gúnjẹbọ, ó ti yẹ.
Àlàyé mi má ṣe eléyìí. Àlàyé mi má ṣe eléyìí.
Hey boys. Lie down! Lie down! Ojú ẹ̀dẹ̀!
Keye keye
Ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà. Ayé mi tí mo dẹ̀ ti fẹ́ délé, tí mo ti fẹ́ délé, tí mo ti fẹ́ délé. Ah! Ah! Oh my God.
Ẹni bá fojú di wá o, ẹ̀bọ̀ra bọ̀ láṣọ. Ìdọ̀tí lọ́wọ́, ìgbà lọ́wọ́, àwọn ṣiṣẹ́ ajé. Ní jọ́ngù wa, ẹ má fojú di wá, ẹni bá fojú di wá o, ẹ̀bọ̀ra bọ̀ láṣọ. Kèyé kèyé, ẹ máa.
Ṣẹyẹ, kí ló ń ṣẹlẹ̀? O kàn ń fi mí mọtí látàárọ̀ ni. I have a lot of things to do. What's going on? Normally tí ó bá ṣe wọ́n ló pè mí, mi tẹ̀ ní wàrà. Tó jẹ́ kí n mọ̀ kí ló ń ṣẹlẹ̀.
Captain, are you sure you can see me?
Very well. I can see you with my two eyes. Ojú ò dùn mí náà.
You're not right. You're only seeing my dead body.
Dead body, how?
Ayé mi ti bàjẹ́ sórí ìjókòó. Mo ti ń rí àwọn ancestors mi. Àwọn tó ti kú tipẹ́ ni mò ń rí. Captain, wọ́n ti gba ọjà Kúbà mọ́ mi lọ́wọ́.
Eh? How come?
Wọ́n gba ọjà Kúbà lọ́wọ́ mi. I'm very sure pé kò sí nǹkan méjì tí mo lè ṣe. Kò síbi tí mo fẹ́ sá lọ. Tí Kúbà ni mo mi.
Mo kí ara mi kú àṣẹ̀yìndé ọ̀rẹ́ mi Ọláṣẹ̀yẹ tó máa fàyè sílẹ̀ láìpẹ́. Of course, ó yẹ kó mọ̀ pé iná ni Kúbà, ẹni tó bá fi iná ṣeré iná máa jó. Ó mọ̀ pé Kúbà kì í ṣeré lórí ọ̀rọ̀ ọjà ẹ̀. Ọ̀rọ̀ ọjà Kúbà tó sọnù yìí, ó yẹ kó mọ̀ pé bí wọ́n ṣe gba ọjà yẹn lọ́wọ́ ẹ̀, Kúbà máa gbẹ̀mí ẹ̀ straight. Ìwọ fúnra rẹ mọ̀ pé Kúbà máa gbẹ̀mí ẹ̀.
Captain,
I'm here.
how can you help me?
There's no way I can help you. Tí mo ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, there's no way I can help you.
Captain, mo mọ̀ kó wọ́n náà máa rán wá láti wá pa mí. Please, anytime tó bá wá láti wá pa mí, má pa mí díẹ̀díẹ̀. Fún mi jẹ lẹ́ẹ̀kan. Please.
Of course, èmi náà ló máa rán wa torí ìgbà tó bá tó gbà ló ń jọba gbọ́n mi. But mo fẹ́ kó understand pé iṣẹ́ tá a bá rán ikọ̀ ni, ikọ̀ ò lè má jẹ́. Advice tí mo máa fún ẹ lélẹ́yìí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, Ọláṣẹ̀yẹ, run for your life. Nítorí pé tí Kúbà bá rán mi lóòótọ́, tí mo dẹ̀ bá ẹ nílé àbí tí mo bá ẹ ní agbègbè tí ó yẹ kí n ti rí ẹ, mi nílò ìṣẹ́jú kan tí màá fi pa ẹ́ dànù. Mi nílò ju ìṣẹ́jú kan lọ tí màá fi jẹ́ kí ẹ̀jẹ̀ yílẹ̀. My darling brother, run for your life. Try láti understand. Hmm? Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Tí ó bá ṣe ṣe ká pàdé lọ́run, a máa wá ríra.
Captain, you can go.
Thank you, my darling brother. I will miss you.
Dìbò, ó yẹ kó mọ̀ pé mi ò lè mess pẹ̀lú ẹ̀ náà. Àti àárọ̀ ni mo ti gbé ọjà fún iṣẹ́ yìí pé kó gbé ọjà wá fún ẹ. Mi bọ́mọ̀ pé kò ní mess pẹ̀lú mi. Èmi kò dẹ̀ lè mess pẹ̀lú ẹ, gbàgbé ẹ̀. I can't fuck you up. Trust me. Okay, ọjà máa kàn ẹ́ lára láìpẹ́. Okay then. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ sọ pé ṣe ti gbéjà kúrò ní jungle ni? Ṣé kò ṣe pé mo ti finá sórí òrùlé sùn báyìí sìn? Ẹ́ captain kọ́?
Mi ò tí ì rí wọn.
Pé captain fún mi.
Okay, ma.
What is happening? Eh? Wetin I call you?
No, you dey walk up and down.
Ọlọ́mọ ẹ̀ kò forí gbà kú níjọ́ kan.
Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún bàbá mi èyí. Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi pé ṣẹ́ ajé ló sọmọ́nù ní jọ́ngù o. Níbi tẹ́lẹ̀kùn gbé sọkún tí lára gbèsè jẹ́ ní jọ́ngù o. Kàkíyé mákíyé èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi.
Stella, kí ni gbogbo eléyìí now? What is all this rubbish? Mo sọ fún ẹ pé kó lọ change. Mo sọ wípé à ń kúrò nínú ilé yìí for like 2-3 days. Ó lè jókòó síbí, òun kí ló ń jó sísìn?
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ stop jàre, kí ni gbogbo ìyẹn náà? Ah ah, ẹ kàn ní pé ó yá kí n lọ máa múra, kí n lọ máa múra. Mi mọ̀ bóyá party là ń lọ ni o àbí church là ń lọ, kí ni mo fẹ́ múra sí? Ah.
Listen, ṣó ti yẹ, má lọ rò pé bẹ́ẹ̀ torí ìfẹ́ tí mo ní sí ẹ, tí bá bá ẹ sọ̀rọ̀ mo mọ nǹkan tí mo ń sọ. Mo ní kó wọlé bẹ̀yẹn, go and put on anything and let's go out now. Ṣé o understand nǹkan tí mo ń sọ ní? Mo ní láti kúrò nínú ilé yìí sí.
Bravo.
Bravo.
Captain, wetin I tell una? Bàbá fẹ́ máa sá lọ nínú. Ó dàbí nǹkan tí èyí tí bàbá fẹ́ máa sá lọ ni. You wan run away?
Marty conclude now. Ó mọ̀ pé òun ò lè sá lọ, ó mọ̀ pé kò síbi tọ́wọ́ jẹrin tó ń gbọ́, ṣé lóòótọ́ ló fẹ́ sá lọ?
Base, Captain, ẹ lè pa mí lẹ́ẹ̀mejì. Ẹ kóṣo náà ni. Mi ò ń ṣe màálù tó ń fọ̀bẹ sí lọ́rùn lẹ́ẹ̀mẹ́fà kó tó kú láyé.
Wow.
Ẹ jẹ́ ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ àwọn wọlé lè?
Will you stop that? Tí bá gbá ojú ẹ, o ti dá nǹkan tó fẹ́ dá lẹ̀lẹ̀, o ti cause nǹkan tó fẹ́ cause, má sọ̀rọ̀ sí o.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ kúrò bẹ́ẹ̀ jàre, àwọn kọ́kọ́ wọlé jẹ́ ọkàn ṣe bí máa ti wúgọ̀, ẹ jẹ́ ń fọ́ fún wọn. Ó lè bẹ̀rẹ̀ sí ní wọ́n.
Wàá lè fẹ́ ayé ọ̀rọ̀ ayé lè má
Wọ́n yẹn jẹ́ ń fọ́.
Hello?
Ọ̀gá kọ́ṣì jàre, kí ni problem ẹ? Ṣọ́kùnrin ló dúró sí.
Best! Best, get out!
Bẹ́ẹ̀ kò kí bẹ́ẹ̀ kò kí sọ́sí sàwọ́tì rẹ̀ jù.
King, are you sick?
You dey mad?
What's your problem?
Hey, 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 go back. Wà wá ẹ má yẹ kí wọ́n mọ yín lọ́wọ́ o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀ ẹ jókòó jàre, kí ló ń ṣe yín ganan? Màá náà yẹn máa balẹ̀ ni, ẹ̀ ń sínwìn ni.
Wàá náà wọ́n ta ni?
Ọlọ́run.
Are you ọdún?
Are you alright?
Ó di eléyìí. Now,
Ojú ẹ̀ lẹ̀.
Captain.
àwọn akẹ́kọ̀ọ́.
Captain. Captain.
Ojú ẹ̀ lẹ̀.
Captain. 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 Captain, what is going on? What are you doing? Captain! Hey! Captain, what is all this?
We're going with her.
Let her stay out of this! Hey!
And we're coming back for you.
Captain!
Ọmọ kò níbi tó lè sá lọ.
Captain!
You know now.
Captain!
Tó bá fẹ́ kó fọ́ orí ẹ̀.
Captain! Captain!
You dey craze ni? You dey mad? Na me you dey gang for? Kí ló gbé ní ọmọdé yìí? You dey máa wọ̀ ọ̀dà ṣùgbọ́n bí pẹ̀lú ẹ̀yà bá ẹ̀.
Bàbá yín lè fa ogbó yẹn. Ẹ yẹ kí sáyé fi lọ fọ́ ẹsẹ̀ yàrá yẹ. Bóyá tí ẹ bóyá ẹ máa pé àbúrò ẹ ò rí pé tó fẹ́ ó fẹ́ kú sá.
Ẹsẹ̀ kan bá wò bí èmi tí ẹsẹ̀ méjì ni màá fọ́.
Àwọn ẹ̀yẹ ti fọ́ ẹsẹ̀ yàrá yẹ.
It's alright, guys. Ẹ má fọ́ lẹ́sẹ̀ rárá. Tẹ́ bá watch ọmọ yìí dáadáa, ó yẹ kẹ́ rí i pé material ni. Ẹ máa rí i pé gbogbo báyé ń tọ́jú ẹ látàárọ̀. Bẹ́ẹ̀ ṣe ń pariwo tó ẹ rí i pé kò fọ́ rárá ni.
Ẹ bàbá ẹ jẹ́ ká yíwo, tàbá yíwo wa, bóyá máa sunkún àbí kò ní sunkún. Ẹ̀jẹ̀ máa yọ lójú ìyá ẹ̀ gan.
Ọwọ́ ti bàyá ẹ ni.
Ok, tó bá kó yẹn jẹ́, ó yẹ kó lè gbọ́n ilé mu. Ó yẹ kó lè understand pé I need the 12 13.
That is why we're here.
Ìyẹn dẹ̀ tún wà lóòótọ́ o. Ìyẹn tún wà lóòótọ́ o. 12, 13 ní aláya ẹ̀.
Look at me. Mo mọ̀ pé stubborn, but mo fẹ́ kó rántí nǹkan kan. Pé agídí ata ò lè tó tọmọ lọ. Ajá tó ń jẹ̀gbẹ́ tó bá ṣí sọ́kàwé fún.
Ó máa já tó máa
Ajapa!
Ó máa jápa.
Asáré!
Tó bá rẹ́lẹ́dẹ̀ tó ń jókòó tó bá dé mọ́ṣúárì á mìírí.
Ah, ó máa rí i pé ìyẹn pọ̀ jù yá òun lọ.
You never see film. You go see film, you go bend. Ó máa rí fíìmù, ó máa jábọ́ bí pọ̀pọ̀. Wàá rí fíìmù, wàá fọ́ bí àwo tó ń ganran.
Ó yá gẹ́gẹ́gẹ́.
Bá a ti dé a ṣe ń bọ̀, guys. Ẹ jẹ́ ká lọ kẹ̀lẹ́ mẹ́ṣẹ́ pẹ́ tilẹ̀kùn ní padà.
Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi èyí. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi.
Wà wá fọwọ́ dẹ̀.
Iṣẹ́ ajé.
Ibi tó máa wà lẹ́jọ́ wà yẹn, ibi tó máa sùn mọ́jú ló wà yẹn, ó yẹ òun ṣe yámẹ́yà máa ní òun dẹ̀ fìbọn bá ṣeré ń tiẹ̀.
Àlàyé èwo ni super story àbẹ̀mọ̀ lè kó jọ.
Bastard.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, mo dáràn.
Kí ló ń ṣẹlẹ̀? Láti jẹta tí mo ti ń try nọ́mbà ọmọ ẹ̀ kò lọ. Ṣebí tí nǹkan bá tiẹ̀ ṣe fóònù ẹ̀, á wá bóyá máa pè mí mọ nọ́mbà mi lórí náà. Ó dẹ̀ mọ̀ kí n máa wà worried. Ah, ṣàánú mi o.
Àwa ń ṣiṣẹ́ jungle wa, ẹ má fojú di wa, ẹni bá fojú di wa o, ẹ bọ̀rọ̀ bọ̀ láṣọ.
Àbóhùn àtẹ̀gbọ́n ẹ̀ travel.
Ìdọ̀tí lọ́wọ́, ìgbà lọ́wọ́.
Kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run máa ṣàánú fún mi, má má jẹ́ kí nǹkan burúkú kankan ṣe Stella. Kí ló ń ṣẹlẹ̀? Kò sígbà tí mo tún ní wá lọlé o.
Ẹ ọ̀nkú, ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yín. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún captain pé mo fẹ́ rí wọn.
For what?
Mo kàn fẹ́ rí wọn ní sà.
2 minutes.
Ẹlẹ́dàá mi ṣàánú fún mi. Ẹlẹ́dàá mi jọ̀ọ́ torí ló jẹ́ kí tiẹ̀ kí n bọ́ nínú ilé yìí. Tí bá fi lè bọ́ nínú ilé mi gan, mo promise ara mi pé mi ì tún ṣe pátá mọ́. Ẹ ó tún sú mi.
Hello.
Rárá sà.
I was told you want to see me.
Yes sir.
For what?
Mo fẹ́ sọ fún yín pé mo ti ready. Bẹ́ẹ̀ ni, mo ti ready. Gbogbo ilé ayé mi mo ti fi fún yín. Ẹ wo, bó bá ṣe òun yín ni kẹ́ ṣe ṣe mí, àwọn ẹjọ́ torí Ọlọ́run Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má pa mí o. Ẹ má pa mí torí pé mi ò tí ì fẹ́ kú. Àmọ́ any other thing, I am ready.
Do you know you're very lucky? O ní luck gan. Pé o ní to cooperate. O ní to sùgádà fún wa. It's a very, very good day for you.
Ah, Olúwa ò ṣe ẹlẹ́dàá mi o.
Because ká ló ní yìí kọjá ni, ẹ̀mí ẹ̀ máa kọjá tẹ̀lé ni.
Ah, ẹlẹ́dàá mi ò ṣe o.
Yes, you're very lucky.
O ò ní láti máa stress ara ẹ jù. Wọn kì í ṣèpè fún kékeré. Ọmọ tó bá fi iná ṣe lé, iná á jó.
Yes, boss.
Cuba, original, ilẹ̀ pẹpẹ. Yes. Boss.
Captain,
Yes, boss.
o sure pé ọmọbìnrin ti ready?
Ẹnu ara ẹ̀ ló fi sọ pé òun ti ready. And I am 100% sure pé ó ready lóòótọ́ tó ṣe sọ.
Ṣé lóòótọ́ ló ti ready?
Yes ma, mo ti ready.
Báyìí sọ gangan náà ni. Ẹ wo nǹkan kí nǹkan tó bá fẹ́ fi mí ṣe ni kẹ́ fi mí ṣe. Àmọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi dẹ́mi mi sí torí mi ti fẹ́ kú. Ẹ jọ̀ọ́.
Boss, fúnra ẹ̀ lọ sọ pé òun ti ready pẹ̀lú wa, pé òun dẹ̀ máa cooperate anything tá a fẹ́ kó òun ṣe, òun máa bá wa ṣiṣẹ́.
Yes.
Àwa ò ní nǹkan tá a fẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣe o. Iṣẹ́ la fẹ́ kó wá ṣe fún wa. Àmọ́ àìní fi ẹ̀mí ẹ̀ ṣòfò, ọwọ́ ẹ̀ ló wà.
Mo ti ní pọ̀. Mo ti ní pọ̀ pé mi mo ti ṣe tán pẹ̀lú yín. Má sọ fún mi pé kí n yé sunkún mọ́. Pápá ọ̀rọ̀ wá fún mi.
Bọ́ mi lè máa wẹ kó máa sunkún báyìí. Ṣorí gbogbo àwa tá wà ń bí báyìí náà, gbogbo wa la ní story láti sọ nípa ẹ̀. Ah, wo èmi náà kàn gbà ká mú pórí mi ti gbàbọ̀dẹ̀ sí bíbá ẹ̀ ni. Tí bá survive fine, tí mi bá dẹ̀ survive, wo kò kán ayé. Ṣorí tó bá sọ pé títí ẹ pọ̀, pé ẹrù ẹ pọ̀ gan, ṣorí tẹ́lómi bá sọ tiẹ̀ fún ẹ báyìí, wàá rí pé pabambarì ni. Ọ̀rẹ́ mi, stay strong. Eh? Má sunkún mọ́ now.
Mo gbọ́ pé ìdí pátá ló ti mú everybody wá síbí. Bọ́ kí ló wá ṣẹlẹ̀? Kí ló tó yẹ pa ẹ̀gbọ́n mi àti ọkọ àfẹ́sọ́nà mi?
Bọ́dà ṣe kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Bàbá mi sọ kí ló ṣẹlẹ̀. Bàbá mi sọ nǹkan tó ṣẹlẹ̀ o. Èrò olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìyá àbúrò lèmi ń jẹ́ bí mo ṣe wà ẹ́ sì tó rábúrò mi ló ṣẹ̀. Ìyá fẹ́ ní ìwọ ń jẹ́ bó ṣe wà ẹ́.
Ìyá fẹ́ ni mò ń jẹ báwo? Kí lẹ̀ ń sọ? Kò yé mi.
Kì í ṣe ò lọ́ọ̀fù àbúrò mi.
Àbúrò mi ló ṣe ikú ẹ̀ la kú lọ, ìyẹ́ ẹ̀ la ń jẹ, ìyẹ́ la méjì ń jẹ. Stella, Stella, kí ló ṣẹlẹ̀? Stella.
Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́.
Stella, kí ló ṣẹlẹ̀?
Nígbà tá a ṣe gbogbo findings wa, Stella, a rí pé àwọn méjèèjì yìí, àwọn ni wọ́n special sí ẹ jù. A rẹ̀ láti mú wọn kúrò lọ́nà. Yeah.
Kí ni ìtumọ̀ kan tẹ̀
Àwọn tó ń wò táwọn lẹ́lẹ̀ òní ló máa jẹlẹ̀, òní ló máa fẹ̀jẹ̀ yílẹ̀.
Kí lè sọ yìí?
Òní ló máa sọdá, òní ló máa sọ jígà nílé wọn. Òní ló máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu wọn lọ, wọn léyìí tó ń wò tó jókòó sílẹ̀ lẹ̀.
Yé! Ìbọn gígùn! Ìbọn gígùn! Ìbọn gígùn! Ìbọn gígùn! Ìbọn gígùn! Fọlọ́tọ̀! Fọlọ́tọ̀! Fọlọ́tọ̀!
Kò sẹ́ni lè láyé já. Ìrírí bẹ̀lẹ̀. Ojú ẹni bá rí ló lè sọ. Àgbà tójú rẹ̀ jìn wọnú bẹ́ẹ̀ bí lè ariwo. Oṣù. Oṣù.
Bọ̀ kí ló dé? Kí ló dé tí captain dájú báyìí? Ṣó ti gbàgbé páwọn máa kú lọ́jọ́ kan?
Wọ́n rántí ni. Àwa wí tán. Wọ́n ní èṣù ń gbé nínú mi. Wọ́n láwọn fẹ́ mọ orú èṣù kankan tó ń gbé nínú mi. Àmọ́ èmi gan á fi wọ̀n wọ́n, máa jẹ́ kó mọ orú èṣù tó ń gbé nínú mi.
Mo ti rí escape route. Who is ready to follow me? O sure? O sure pa ẹ̀. Ẹ̀rí yẹn jẹ́ ká máa
Ṣàgẹ̀dìdì jẹ́ ká lọ náà.
I have nowhere to go.
Mo jẹ́ lọ.
Mi ò lọ, mi ò ṣetán láti lọ sí anywhere.
Ẹ̀wọ̀ ẹgbẹ́ mi
Jẹ́ ká lọ náà, jẹ́ ká lọ, nídìí gbogbo ilé for now, jẹ́ ká máa lọ.
Kí ló máa lọ, mi ò lọ sí anywhere.
Òkun tó ṣú ẹ sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun láyé, òkun láyé,
I no dey go again. I no trust that girl.
òkùnkùn ní. Òkùnkùn ní, òkùnkùn ní. Àwọn ọmọ ènìyàn rẹwà lójú ṣùgbọ́n wọ́n bú rẹwà nínú. Yeye ènìyàn rẹwà lójú ṣùgbọ́n wọ́n bú rẹwà nínú. Inú ẹ̀dá jìn, ó jìn ìjọ̀run lọ. Inú ẹ̀dá jìn o, ó jìn ìjọ̀run lọ.
People take it explain. Mi ò lóbi kankan, mi ò lóbi kankan. Jíjẹ jíjẹ explain gbébọn lẹ̀. Ẹ ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi ò sá lọ. Ah, ah, mo ṣe máa sá lọ.
So where are you going to?
Mo rí ẹ̀. Nǹkan tó yẹ pé mo ti ń tẹ̀lé bọ̀ tipẹ́ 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 tipẹ́. Mo kò wo pé ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, bó irú ti pọ̀ jù, kò yé mi. Irú dé máa bàyàn àti sọ̀rọ̀, ò ní lè bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ̀rọ̀, ó kàn máa wo ẹ kàn máa lejú, wọn náà lejú, wà tẹ̀lé wọn ló jẹ́ ju everybody kàn máa lejú. Everybody dé ṣe máa ń lejú yẹn kò lè pay me because ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Mo ní ẹni tó kàn lè máa fọwọ́ kàn máa jọ fọwọ́ para wa lára. Mo dẹ̀ tún wá ti wá wọ́ ọ̀jẹ̀, mo ti ń wú ẹ látijọ́ ẹ pé mo like ẹ, mo like ẹ gan. Mo kò mọ̀ pé mi ò kàn mọ̀ mi fẹ́ sọ, èrò ti pọ̀ jù.
I like you too.
Èmi náà like ẹ bọ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti wá bí bá ṣe jọ máa pè yí ẹ. Mo fẹ́ mi dẹ̀ ti like ẹ látọjú ẹ̀.
You like
Bọ́ mi mú mi fẹ́ ṣàlàyé fún mi sí ní kí.
Èmi náà like ẹ.
Ah, thank you.
Èmi náà like
ẹ gan.
Next time, you don't play smart with the smart people.
Yeah, ògùn ni.
Òkùnkùn ṣú, òkùnkùn ṣú, ah, òkùnkùn ṣú, òkùnkùn ṣú, oṣù, oṣù, àwọn mọ̀lẹ́ ó máa fi mọ́ bẹ́ẹ̀ nínú ẹ̀dá rí bẹ́ẹ̀ ni oṣù biribiri.
Babes, I don tire for this area. Ibi báyìí ti sún mi, mẹ́rin. Kí là ń ṣe ń bí gangan gan? Àwọn ọ̀ràn ọ̀nà mo fẹ́ yà. I don tire. I don tire.
Ọ̀gbẹ́ni, ọbẹ̀ já ni o, èyí tó ń ro yìí tó bá ro lásán, ó máa rún gan. For this arena wey we dey, mo ò fẹ́ mọ̀ ṣá, mo fẹ́ mọ̀ bí tó fẹ́ gbà tó ní báwọn eruku ń bẹ̀. Tó bá dẹ̀ lọ dán wò lásán, ikú ò dá lásìkò yìí o. So nǹkan tó ń sọ yẹn kó ya gbójú. Ọmọ ìyá mi, wetin talk say I talk now.
Ẹ má jẹ́ ká máa tanra wa, ẹ má jẹ́ ká máa dẹ́rù bara wa. Me sef don tire. Ah ah, I don tire. Ṣé na here we go die?
Omo, na like this we go dey dey and na here we go die. Tó máa ń gbọ́ níbí ló máa kú sí, bóyá ló máa délé, ibi la máa kú sí báyìí wà. Èmi ti wà bí látìgbà tí mo ti wà ní 7 years old. So yí ẹ bẹ́ẹ̀ wọ́n bóyá ń lọ. So gbogbo àwọn pé ẹ fẹ́ escape, àwọn tó try ẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n fi ilẹ̀ ṣaṣọ bóra ni o. Bí bàbá ẹ fẹ́ ṣe pass over night fúnra yín ni tẹ́ bá sọ pé ẹ fẹ́ lọ máa escape. Advice mo máa ní fún yín ni pé kẹ́ gba ibi tẹ́ wà báyìí.
Babe, if e no work for them, e go work for me.
Ọmọ ẹ ṣe mí kò lè work. Mo advice yín, mo mọ nǹkan tójú mi ti rí níbi tá a wà yìí. Ẹ má lọ máa rò pé ẹ fẹ́ escape, ẹ kàn fẹ́ para yín ni. Ọ̀rọ̀ díẹ̀ ó ṣe kú, ó kò fọ́ lọ́gbọ́n, ó lè sọ pé ló parí òwe ọjọ́ ẹ ṣe mí.
Ọjọ́ òun náà so. Ọ̀gá dé, nǹkan tó ṣàlàyé sọ fún ẹ ni pé just dey where you dey. Torí bá dání sínú igbó ká máa ṣara àgbó. Torí bá dání sódò ká máa ṣara odò. Torí ẹni bá wo ni ṣùṣù tó dání sí pàlàpàlà òkúta. Ọ̀gbẹ́ni gbà fọlọ́run o. If you go waste your life kò kàn mí. Mo fẹ́ mo ní kó má jóná mọ́lé, tó bá jóná, kò sí nǹkan tí ìyá mi fẹ́ fi wù ẹ̀ ṣe.
Babe, babe, no be your life, na my life.
Ẹ ẹ fáṣìnà.
Leave am, leave am.
Na so, see, eh, let me know tó bá ti ready láti máa lọ. Let's go together. Me sef wan comot.
Oh my God, I'm warning my friends in advance.
I wan comot.
Mo ti mọ̀ ní in advance.
Are you sure of what you're saying? Ó dẹ̀ dá ẹ lójú nǹkan tó ń sọ. Make me understand.
Na wetin I dey tell you be that. Obìnrin ni ọ̀gá wọn, Kúbàdé lórúkọ ẹ̀, ó máa ń fi àwọn obìnrin ṣe hired assassin.
Are you sure? Ó dẹ̀ dá ẹ lójú pé o mọ ibi tó wà. Ó dẹ̀ dá ẹ lójú pé ta bá débẹ̀ àmárí wọn mú.
Very well, because ọ̀la ni death competition wọn, which one have to kill another to survive.
Wá irú ohun èrò ni wọ́n sùn yìí náà.
Mo dáràn, mo gbọ́ gunshot nísìnyí.
Àwa náà gbọ́ gunshot now. Ó lè jẹ́ pé wọ́n ti drop èèyàn kan sínú jungle nìyẹn.
Bọ̀ àlá tí mo lá ó rí bákan.
Ah ah, èwo ló ń sọ yìí? Ó ní o gbóhùn ìbọn, wọ́n táwa náà dẹ̀ gbọ́ nìyẹn, ó tún sọ pé ó tún lálàá. Kí ni gbogbo yẹn náà?
Oṣù, òkùnkùn oṣù, oṣù,
And what is going on here?
Òkùnkùn
Ẹ̀mí ni wọ́n fẹ́ wá pè yín. Move everybody. Move!
oṣù, òkùnkùn oṣù, òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Yeah. Oṣù,
And what are you doing there? Move.
oṣù.
Òkùnkùn láyé, kò sẹ́ni lè láyé já. Ìrírí ń bẹ láyé, ojú ẹni bá rí ló lè sọ.
Àgbà tójú rẹ̀ jìn wọnú bẹ́ẹ̀ bí lèrè
Torí ẹ̀ mo ṣe sọ fún ẹ pé kò wálé ni. Torí èmi la máa ń ṣe vet training tá a máa ń ṣe fún wọn ní every six six months.
Okay.
So ẹni tó bá ti qualify nínú wọn ni a máa make sure pé àwọn èèyàn pick inú ẹ̀. So fọkàn ara ẹ balẹ̀, I'm very sure pé ó máa rí ẹni tó bá fẹ́ nu wọn.
Well, kò ń ṣe pé mi trust ẹ, you understand, mo trust ẹ. But iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, iṣẹ́ àwọn òyìnbó ni. Wọ́n dẹ̀ wà very desperate. In fact, ibi tí wọ́n ń lọ, ọkùnrin ò lè wọbẹ̀. Obìnrin nìkan ló lè allow kó wọbẹ̀. So the only thing tí mo fẹ́ is just two girls. Àwọn ọmọ tí mo dẹ̀ fẹ́ yìí, ó ń láti wà smart, ó dẹ̀ ń láti wà desperate. Àwọn méjèèjì, mi ì fẹ́ fuck up. Mi ò sọ pé iṣẹ́ tí o ti bá mi ṣe tẹ́lẹ̀ fuck ups wà ń bẹ̀. But this time around, I want it sorted like once.
I need you to trust me. Kò yẹ. Ṣorí ọmọ tí èmi bá train tó qualify tí ò mọṣẹ́ ṣe, á jẹ́ pé ọmọ yẹn ti kú ni.
Yeah, I know that.
So, má worry.
Thank you.
1, 2, 3, go.
Èrò tí rò jẹ́jẹ́.
Òjé.
Ẹ bá mi sọ fún ìyá mi.
Òjé.
Ẹ sọ fún pé the strongest shall live.
1, 2, 3, go. You fall down, you die. Go. No time. Everybody para sórí ìdúró ẹ̀. The boss is coming. Respect. The Lord of Cuba. The Lord of Cuba. The Lord of Cuba.
Olóòtú tàbí mi.
Respect.
Captain,
Yes, boss.
ó sure pé àwọn girls yìí ti ready?
They are fully ready.
100%?
100% sure.
Okay then. Ẹ lọ síbẹ̀ yẹn, kólúkálukú lọ mú nǹkan tó lè fi jà, tó lè fi yege, tó máa fi wà qualify fún nǹkan tá à ń ṣe yìí. Move.
Go.
Ẹ wọnú igbó lọ, ẹ ṣera yín léṣe, ẹ bára yín jà, ẹ para yín, èyí tó bá yege nu yín, òun lọmọ Kúbà.
Are you sure you're ready?
Yes, I am.
Good luck.
Best luck. Go, move. 1, 2. Fast. Nice. Follow them.
Only the strongest shall live.
No party party for jungle.
Oṣù, òkùnkùn oṣù, oṣù,
No party party for jungle.
Only the strongest shall live.
oṣù,
Only the strongest shall live.
Oṣù òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Oṣù oṣù. Òkùnkùn láyé, kò sẹ́ni lè láyé já.
No padi for jungle.
Ìrírí ń bẹ láyé, ojú ẹni bá rí ló lè sọ. Àgbà tójú rẹ̀ jìn wọnú, bẹ́ẹ̀ bí lèrè ariwo. Oṣù. Oṣù. Òkun tó ṣú, ẹ sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun láyé.
My name is Slim. Slim but mighty. I killed the star girl. I killed the star girl.
Kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me star girl. Ẹ bá mi wá jìtá. Ẹ filẹ̀ fọmọ tó sábì. Ẹ filẹ̀ fọmọ tó sábì.
Òkùnkùn láyé, kò sẹ́ni lè láyé já. Ìrírí ń bẹ láyé, ojú ẹni bá rí ló lè sọ. Àgbà tójú rẹ̀ jìn wọnú, bẹ́ẹ̀ bí lèrè ariwo. Oṣù. Oṣù. Òkun tó ṣú, ẹ sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun láyé, òkun láyé, òkùnkùn ní. Òkùnkùn ní, òkùnkùn ní. Àwọn ọmọ ènìyàn rẹwà lójú, ṣùgbọ́n wọ́n bú rẹwà nínú.